Ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ. Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yíjó borí, bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kọ́ jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Ǹjẹ́ ṣé wọ́n ní ẹ kú ilé ńlá kára lé, ẹ káàbọ̀ là kérò ọ̀nà. Ǹjẹ́ mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò àgbáńlá ayé wípé ẹ káàbọ̀. Bó bá ṣe pé lówùúrọ̀ lẹ́yìn wà, ǹjẹ́ ẹ káàárọ̀ o. Bó bá wá ṣe pé lọ́wọ́ ọ̀sán ni, ẹ káàsán. Bó bá sì wá ṣe pé lọ́wọ́ alẹ́ lẹ wà, ẹ kú alẹ́ o. Ẹ̀yin tẹ́ ẹ sì wà lórílẹ̀‐èdè Nàìjíríà náà bákan náà, mò ń kí yín wípé a kú afẹ́rẹ́ yìí o. Ohun gbogbo yóò dára, yóò sì bọ̀ sípò láṣẹ Elédùà. Ǹjẹ́ mo júbà kọ́dá, mo ṣèbà ṣẹ̀dá, mo júbà adẹ́dá tó dá wa sílé ayé, tó fún wa lóore ọ̀fẹ́ láti wà títí di àkókò yìí. Ẹ̀yin èèyàn wa, a kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí i sórí ètò wa, ètò yín, ètò Ìṣẹ̀lẹ̀ Ńlá. Ìṣẹ̀lẹ̀ Ńlá òun lètò níbi tí a ti ń fi ojú àwọn aṣebi hàn, níbi tá a ti ń ṣe àlàyé tá a sì ń yànnàná lórí ipa ìwà ibi táwọn ọmọ adarí oorun ń wù, bí wọ́n ṣe ń ṣera wọn ṣàkàṣàkà. Mo wá ṣe é ládùúà lọ́jọ́ tòní o, torí wípé ohun tá a jẹ là ń wá kiri. Lágbára Elédùà, àní pàdé tí ó jẹ wá o. Ẹ̀yin olólùfẹ́ wa, ìṣẹ̀lẹ̀ ńlá tòní ó ṣe ni láàánú wípé ó pọn dandan wípé a gbọ́dọ̀ mú wá sí etígbọ̀ọ́ yín ni, torí wípé ìdí tó ṣe ṣe ni láàánú náà sì ni wípé lògbòlògbò tí ọ̀rọ̀ yìí ti ń falẹ̀, ó ti tó àkókò báyìí kárí kodoro ọ̀rọ̀. Ṣé bí wọ́n sọ pé bá a bá dájọ́ ọjọ́ àmọ́ pé bá a bá dá ìgbà, ìgbà a sì mọ́ kò. Ẹ̀yin èèyàn wa, a fẹ́ rán yín létí lórí ọ̀rọ̀ kan tá a ti ń mú wá sétí gbọ́ yín fún bí ọdún díẹ̀ sẹ́yìn. Àwa dúpẹ́ lọ́wọ́ Elédùà. Tẹ́ ẹ̀ bá gbàgbé, èmi a máa dá láṣà, mo sì máa ń sọ fún yín pé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, mo sọ pé ọ̀rọ̀ wa ológìní gorí àjà ni, ojú rẹ̀ kálé ó kákó. Ìṣẹ̀lẹ̀ ńlá tí nǹkan mẹ́nubà òun lèyí tí ń fi mọ́ rán wa létí lórí ọ̀rọ̀ olóògbé Timothy Adégòkè tí wọ́n pa ní ìfọnáfọṣù nílé ìtura Hilton Honors Hotel Nílùú Òṣogbo ní ọjọ́ 6 oṣù kọkànlá ọdún 2021. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti ṣẹlẹ̀ látìgbà náà. Bẹ́ẹ̀ sì ni ẹ̀sùn àti awuyewuye lórí ọ̀rọ̀ náà kò tí ì tẹnubọpo, nítorí wípé ọ̀rọ̀ náà yìí ń bẹ nílé ẹjọ́. A gbọ́dọ̀ gbàgbé ká sì mọ ṣe ládùúrà, nítorí wípé olódodo kan ò gbọ́dọ̀ kú sípò ìkà. Ẹ̀yin èèyàn wa, mo ń fi àkókò yìí mo fi ń dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, torí bẹ́ẹ̀ ṣe ń fi àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ sórí àwọn òpó ayélujára wa, bẹ́ẹ̀ náà làwa náà ń rí i. Ọ̀pọ̀ ìgbà lẹ ti ń béèrè pé ẹ fẹ́ mọ ibi tí wọ́n bá ẹjọ́ náà dé, kí tún nígbésẹ̀ tí wọ́n ń gbé lórí rẹ̀, àbí ṣọ́ ti dẹjọ́ náà nù ni? Wọn ò dẹjọ́ náà nù o. Inú mi wá dùn lọ́pọ̀lọpọ̀ láti fi tó yín létí wípé ilé ẹjọ́ níwòyí ọdún tó lọ ìní wọ́n sún ìgbẹ́jọ́ náà sí ọjọ́ 2 oṣù kejì ọdún tí a wà yìí, èyí tó túmọ̀ sí wípé lágbára Elédùà, níwòyí ọ̀la gbogbo wa la wà níbẹ̀ nílé ẹjọ́ lọ́ṣogbo, tá a sì mọ fi bí gbogbo rẹ̀ ṣe ń lọ tó yín létí, bóun gbogbo bá ṣe ń lọ nílé ẹjọ́. Ìyá Adépèlé wọ́n ti múra sílẹ̀, bẹ́ẹ̀ sì ni àwọn agbẹjọ́rò àtàgbẹjọ́rò tí olóògbé àtàgbẹjọ́rò àwọn ọ̀daràn, gbogbo wọn ni wọ́n pàdé nílé ẹjọ́ lọ́la, tá a fi wá mọbi tí wọ́n fi ẹnu ọ̀rọ̀ náà jóná sí. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn wa, ká má bàa já yín nítàn mọ́, àti wípé torí pé ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ ń wò wá fúngbà àkọ́kọ́, yóò wù mí láti mẹ́nu bà nǹkan díẹ̀ lórí àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, léyìí tó ṣe pàtàkì wípé a gbọ́dọ̀ rán ẹ̀yin èèyàn wa létí ká lè mọ ibi tí ọ̀rọ̀ náà dé báyìí. Tá a bá gbàgbé, arákùnrin Timothy Adégòkè, ó jẹ́ ọmọ ilé ẹ̀kọ́ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì, ìpele postgraduate ló sì wà gẹ́gẹ́ bá a ti gbọ́. Ṣebí ní ọjọ́ 5 oṣù kọkànlá ńlá arákùnrin gbéra nílùú Àbújá tó lóun ń lọ ṣe ìdánwò nílé Ifẹ̀. Ìgbà tó sì gbéra tó di Ilé Ifẹ̀, ó di pó dé sílé Ifẹ̀. Gẹ́gẹ́ bí àwọn ìwádìí, ìgbà tó délé Ifẹ̀, ilé ìtura Hilton Honor Hotel kì í ṣe ibi tó ṣàjòjì sí arákùnrin yìí rárá, nítorí pé kì í ṣe ìgbà àkọ́kọ́ tí ó mọ̀ dé sílé ìtura yìí nígbà tó bá lọ fún ìdánwò lélẹ́yìí. Àti pé gẹ́gẹ́ bí àṣà rẹ̀, bó bá ti dọ̀hún ni ó mú ẹ̀rọ ìléwọ́ rẹ̀ tí ó sì pe aya rẹ̀ pé báyìí báyìí o, báyìí kàṣá o, báyìí káwòdì.
Ṣùgbọ́n nígbà tí ó fi di ọjọ́ kẹfà, tí ó fi wá di ọjọ́ keje, àwọn akẹ́kọ̀ọ́ tó jẹ́ ọ̀rẹ́ arákùnrin wọ́n ṣáà rí i pé kò wá sínú yàrá ìkàwé níbi tán ti ń ṣèdánwò. Bẹ́ẹ̀ sì nìyàwó rẹ̀ náà rí i wípé ó yẹ kọ́kọ òun ti pe òun, ṣùgbọ́n kò rí ìpè láti ọ̀dọ̀ rẹ̀. Táwọn náà sì gbìyànjú àti pè é tí wọn ò rí pè, ṣùgbọ́n wọ́n kàn rí pé ẹ̀rọ ìléwọ́ rẹ̀ tán bá ti pè é, ó ń dún. Ẹ̀yin èèyàn wa nílé, ilé ayé le, a gbọ́dọ̀ ṣe ilé ayé jẹ́jẹ́. Ìfẹ́ gé ọ̀rọ̀ náà ní púpùpù torí wípé ká mọ̀ já yín nítọ̀mọ́, ká lè mọbi tí ẹjọ́ náà dé. Tá a bá sì gbàgbé, a rí wípé nígbà tó di pé aya arákùnrin yìí kò rí ọkọ rẹ̀, wọ́n gbé àwọn ìgbésẹ̀ láti rìnrìn àjò lọ sí ilé ẹ̀kọ́. Ṣùgbọ́n pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn agbófinró àti iléeṣẹ́ ẹ̀rọ ìléwọ́, ó tọ́ka sí ibi tárákùnrin yìí dé sí, èyí tí ń ṣe ilé ìtura Hilton Honors Hotel. Ìgbà tí wọ́n débẹ̀ ló di pé pẹ̀lú ìwádìí làwọn àṣírí kọ̀ọ̀kan bẹ̀rẹ̀ sí ní jẹyọ. Látàrí àwọn àṣírí tó sì jẹyọ yìí ló ti di wípé kutuku ti ru tí gọ́ngọ́ sì sọ, kó tó wá di wípé wá fojú hàn gan-an wípé ẹni tí wọ́n ń wá yìí ó ti dolóògbé. Bẹ́ẹ̀ sì ni wípé ìgbà tó dolóògbé, àwọn tí wọ́n bá ní ilé ìtura, oníkálukú ó wí tẹnu rẹ̀. Ṣùgbọ́n torí wípé ẹlẹ́dàá ọmọkùnrin yìí ò sùn, ó sì ń tọ́ wọn sọ́nà lórí ọ̀rọ̀ náà, làṣírí fi tú. Àwọn tí wọ́n wá fi ẹ̀sùn kàn nílé ìtura lórí ọ̀rọ̀ yìí, ẹni tó nílé ìtura tí í ṣe Dr. Ramon Adédoyin àtàwọn mẹ́fà míì. Bó tilẹ̀ jẹ́ pé yàtọ̀ sáwọn méje yìí, àwọn mẹ́ta míì ti fẹsẹ̀ fẹ́. Gbogbo àwọn tí wọ́n fi ẹ̀sùn náà kàn, àwọn ẹ̀sùn tí wọ́n sì fi kàn wọ́n yìí, ó jẹ́ àwọn ẹ̀sùn tó jẹ́ wípé ó di dandan wọ́n mójú wọn balẹ̀ ẹjọ́. Ṣùgbọ́n gbogbo ìgbà tí wọ́n ti wá ń lọ sílé ẹjọ́ yìí, ìyá Adépèlé tí í ṣe adájọ́ nílé ẹjọ́, àwọn ohun tí wọ́n béèrè lọ́wọ́ àwọn tí wọ́n fi ẹ̀sùn kàn wípé wọ́n fẹ́ kí wọ́n kó wá sílé ẹjọ́, títí di àkókò yìí àti ìgbúrò wípé wọ́n ti kó wọn wá o. Kí làwọn nǹkan tí wọ́n ní kí wọ́n mú wálé ẹjọ́, àti wípé kí ni àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n lẹ́yìn ìgbà tí àwọn àṣírí náà tú? Èkíní, ẹ̀sùn àkọ́kọ́ tó fi kàn wọ́n níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ẹjọ́ yìí, wọ́n pè é ní attempted felony, ẹ̀ṣẹ̀ tó jẹ́ wípé ó ní ìbáwí gbòógì lábẹ́ òfin.
Òun ni ẹ̀ṣẹ̀ tí wọ́n ń pè ní felony lédè Gẹ̀ẹ́sì, tó ṣeé ṣe wípé ẹni náà lè mọ́ lè bọ́ ń bẹ̀. Ẹ̀ṣẹ̀ tó ní ìjìyà tó gbópọn gidi ni. Bẹ́ẹ̀ sì ni ẹlẹ́ẹ̀kejì ni wọ́n pè ní conspiracy, èyí tó jẹ́ pé káwọn kan gbìmọ̀ pọ̀ láti ṣe nǹkan kan, tó túmọ̀ sí wípé ẹ̀sùn kejì tí wọ́n fi kàn wọ́n ni wípé gbogbo wọn ni wọ́n gbìmọ̀ pọ̀ tí wọ́n sì mọ̀ nípa ikú olóògbé Timothy Adégòkè. Ẹ̀ṣẹ̀ kẹta tí wọ́n tún wá fi kàn wọ́n ni wípé unlawful interference with Adegoke's dead body. Tẹ́yìn èèyàn wa ò bá gbàgbé bẹ́jọ́ ìṣe ń lọ nílé ẹjọ́, ẹ rántí wípé lẹ́yìn ìgbà tí wọ́n ní wọ́n pa arákùnrin yìí tán, wọ́n gbé òkú rẹ̀, wọ́n sì lọ jù ú sí ẹ̀bá ojú ọ̀nà. Òkú ẹni tó kú sílé ìtura, béèyàn bá tiẹ̀ wá kú sílé ìtura, ǹjẹ́ kí ni ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé? Àgọ́ ọlọ́pàá kọ́ ló yẹ kí wọ́n gbà lọ kán lọ fi tó àwọn agbófinró létí? Kí ló mú wọn tó ṣe rorú èrò báyìí wípé n tó tọ́ ni pé káwọn lọ ju òkú rẹ̀ nù bí ò bá ní kọ́lọ́fín nú? Wọ́n ní lówe lówe ńlá lùlù àgìdìgbò, ìran ọlọ́gbọ́n sì ní mọ̀ ọ́ jó, àwọn ọ̀mọ̀ràn sì ni wọ́n mọ̀ ọ́n mọ̀. Ó dá mi lójú pé gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀ ń wò wá nílé, olóye ni yín. Tí ò bá nídìí, wọ́n lóbìnrin èjẹ́kúmólú. Bí ò bá nídìí, òkú kú sílé ìtura, kí làwọn ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé? Ẹ̀sùn tó tún fi kàn wọ́n, ó jẹ́ kó yé wa wípé wọ́n ní wípé ẹni tó ní ilé ìtura wípé ó attempt, ó gbìmọ̀ láti yí ohun gbogbo tó ń bẹ lórí rìsíìtì tí wọ́n fi ń gba àwọn èèyàn wọnú òtẹ́ẹ̀lì, èyí tí wọ́n sọ wípé they make attempt to alter the receipt. Èyí tó wá tẹ̀lé òun ni ti fọ́nrán tí wọ́n máa ń fi káàkiri láti máa fi ṣọ́ báwọn ènìyàn ṣe ń wọlé tí wọ́n sì ń jáde nínú òtẹ́ẹ̀lì tí wọ́n ń pè ní CCTV camera. Ẹ̀yin èèyàn wa, gbogbo ẹ̀sùn tí wọ́n fi kan Dr. Ramon Adédoyin àtàwọn tó kù rèé. Ṣùgbọ́n bẹ́jọ́ náà ti ń lọ, ohun tá a rí ni wípé wọ́n dúró lórí ọ̀rọ̀ wọn wípé kò sí kámẹ́rà nínú yàrá ilé ìtura, débi wípé bóyá kámẹ́rà ó rí nǹkan kan tó ṣẹlẹ̀ níbẹ̀, àti wípé lákòókò ìgbà tí arákùnrin yìí dé sílé ìtura, àwọn àtúnṣe kan ó ń lọ lọ́wọ́ nílé ìtura náà nígbà náà. Tẹ́yìn èèyàn wa ò bá sì ní gbàgbé, a rí wípé lára àwọn olùfẹ̀sùnkàn tó jẹ́ pé lára òṣìṣẹ́ Dr. Ramon Adédoyin ni, èyí tí í ṣe Adéṣọlá, ọmọ gan-an òun ló gba olóògbé.
Adégòkè wọlé sínú ilé ìtura lọ́jọ́ tá à ń sọ yìí. Ọmọ yìí takú nílé ẹjọ́, ó ní CCTV kámẹ́rà yìí, ìyún fọ́nrán, ó ló ń ṣiṣẹ́ lákòókò ìgbà náà. Bẹ́ẹ̀ sì ni wípé ìgbà tí olóògbé ò fi wọ gba yàrá room 305 nínú Hilton Honors Hotel, transfer ló ṣe. Adéṣọlá sì sọ, ó ní lórí ìwé táwọn ń kọ orúkọ àwọn àlejò táwọn ń gbà wọlé sí, èèyàn 16 ń ló gbà wọlé, ṣùgbọ́n gbà tí wọ́n padà fìwé hàn, èèyàn 15 ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Níbo lorúkọ ẹnìkan tó wá kù wá wà? Ẹ̀yin èèyàn wa ń lé, tẹ́ ẹ̀ bá gbàgbé, ìgbà tí wọ́n mú Adéṣọlá lọ sí àgọ́ ọlọ́pàá láti gbọ́ tẹnu rẹ̀, lẹ́yìn ìgbà tí wọ́n bá ọmọ náà sọ̀rọ̀ wípé rìsíìtì tí wọ́n fi hàn án yìí, bó ló ti jẹ́, ìgbà tí ó wo orúkọ ẹni tó ń bẹ nínú rìsíìtì ọwọ́ rẹ̀, ó ní rárá o, ẹni tóun gbà wọnú ilé ìtura kọ́ leléyìí o. Ṣùgbọ́n gbà tó takú wípé kó fóun láǹfààní láti lè rí ẹ̀rọ ìléwọ́ òun, ìgbà tí ó gbà wá tí ó tàn, ó fi ibi tó ti screenshot rìsíìtì èyí tó fún olóògbé Timothy Adégòkè sí, èyí tó túmọ̀ sí pé lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣe ẹ̀dà rìsíìtì, wọ́n kọ orúkọ míì síbẹ̀. Ohun tí wọ́n ń sọ ni wípé olóògbé Timothy kò fìgbà kankan dé sí ilé ìtura àwọn rárá rárá ni. Tá a bá sì tún gbàgbé, ẹ jẹ́ á rántí wípé Adéṣọlá sọ bákan náà wípé ńgbà tí wọ́n pe òun kóun mọ́ padà bọ̀, lára àwọn òṣìṣẹ́ tó ń jẹ́ Ṣíòfùnà, wọ́n padà mẹ́nubà wípé wọ́n ní kán múlẹ̀. Kí ló lè ṣẹlẹ̀ tí wọ́n fi sọ wípé kí wọ́n múlẹ̀? Torí kí ni wọ́n ṣe múlẹ̀? Ẹ̀yin èèyàn wa, ó dá mi lójú pé ẹ̀ ń fi ọkàn bá ọ̀rọ̀ yìí lọ. Lẹ́yìn eléyìí, tẹ́ ẹ̀ bá tún gbàgbé, bàbá Fẹ́mi Fálànà wọ́n béèrè lọ́wọ́ ọ̀kan lára àwọn olùfẹ̀sùnkàn, Kazeem Oyètúnjí, àwọn ìbéèrè tí wọ́n béèrè lọ́wọ́ rẹ̀. Lẹ́yìn ìgbà tí wọ́n béèrè àwọn ìbéèrè tí wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ tó dáhùn rẹ̀ nílé ẹjọ́ ni bàbá jọ yé e wípé gbogbo ohun tó kọ sílẹ̀ lágọ̀ọ́ ọlọ́pàá, ó tako gbogbo ohun tó wá ń sọ ní àyín. Èyí nílé ẹjọ́. Ó dá mi lójú wípé ẹ̀ ń fọkàn bá ọ̀rọ̀ yìí lọ. Ìgbà tá a fi mú ìparí ọdún tó lọ, ara àwọn ohun tí ìyá Adépèlé tí wọ́n béèrè fún nílé ẹjọ́ ni pé kí gbogbo wọn kí wọ́n lọ mú àwọn ẹlẹ́rìí wọn wá sílé ẹjọ́, wọ́n fẹ́ rí wọn. Tá a bá sì gbàgbé, Kéèké Ẹlẹ́ja, èyí ń bàbá agbẹjọ́rò sí Dr. Ramon Adédoyin, Ọlọ́pàá tó láwọn ò mú wálé ẹjọ́ nípa ọ̀rọ̀ CCTV camera, àpadà rọ́lọ́pàá tọdún tó lọ́ọ́ fi kẹnu bọpo. Ìgbà tí ó yá lọ́lọ́pàá sọ wípé bóun ò bá wá, wọ́n láti gbàṣẹ látòkè. Lágbára Elédùà, níwòyí ọ̀la kò ní í jọ̀la lọ. Mo fẹ́ kẹ́yìn èèyàn wa, ẹ jẹ́ fáká fọkàn balẹ̀, ẹ jẹ́ á kún fàdúà, torí ipò dá mi lójú wípé olódodo kan ò ní kú sípò ìkà. Ìgbẹ̀yìn lójú ẹ̀san padà kéni. Gbogbo ṣebíṣebí, gbogbo ṣèkàṣèkà, ẹ jẹ́ á rántí ọjọ́ kan, ọjọ́ kan ọjọ́ kan tí gbogbo ìwà ìkà yìí tí ó wàá padà wù jáde lé wọn lórí. Ìyí ń fáwọn ẹni tó ń ṣèkà. Wọ́n ní bí rọ́bà lọ lógún ọdún, ọjọ́ kan lòdodo bà. Ọ̀tá fàsókè tó sì yí dóborí ni. Bára ayé kan ò bá rí i, tọ̀run wò ó. Ẹ rí wípé nínú ọdún yìí, tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn tí wọ́n fi ẹ̀sùn kàn yìí, wọ́n tún wá ń gbé àwọn ìgbésẹ̀ kan. A rí àpilẹ̀kọ tí alukoro Dr. Ramon Adédoyin kọ síta tí wọ́n ń sọ wípé Dr. Ramon Adédoyin àti bàbá Fẹ́mi Fálànà pé ṣe bí ọ̀rẹ́ ni wọ́n, àwọn sì lálága nígbà táwọn ọmọ ilé ẹ̀kọ́ tí í ṣe ilé ẹ̀kọ́ Dr. Ramon Adédoyin, èyí tí í ṣe Odùduwà Yunifásitì, ìgbà tán fẹ́ kẹ́kọ̀ọ́ jáde, wípé àwọn ni wọ́n pè wá gẹ́gẹ́ bí alága. Ṣé báwọn Yorùbá ni wọ́n sọ, ẹnu iṣẹ́ ẹni la ti ń mọni lọ́lẹ̀. Ẹ̀sùn ìpànìyàn kò ní í ṣe pẹ̀lú wípé ẹ pèèyàn wá kó wá ṣe alága níbi ayẹyẹ ìkẹ́kọ̀ọ́jáde àwọn ọmọ ilé ẹ̀kọ́, kò ní fi ṣe rárá rárá rárá. Lẹ́yìn náà ni wọ́n tún lọ sórí ayélujára, wọ́n ń kó àwọn èèyàn jọ, wọ́n ní kí wọ́n jà fún òmìnira, ìtúsílẹ̀, wípé torí wípé Dr. Ramon wọn ò mọwọ́ wọn ò mẹsẹ̀ nínú àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n yìí. Ṣùgbọ́n tí mo fẹ́ ká rántí ni wípé kò sí tí ó ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run tẹ́lẹ́dùà ò mọ̀ sí. Bẹ́ẹ̀ sì ni olódodo kò ní kú sípò ìkà. Téyàn ò bá rìn bẹ̀sẹ̀bẹ̀sẹ̀, wọn ò ní bẹ́ẹ̀ níṣẹ́ bẹ̀sẹ̀bẹ̀sẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ jà fómìnira, ẹ ṣe já fi gbogbo ẹ̀ lẹ̀ kí ilé ẹjọ́ kí wọ́n gbọ́ ti ṣàkọ̀tún, kí wọ́n gbọ́ ti ṣàkòsì. Bẹ́ẹ̀ sì ni ó dá mi lójú pé ìyá Adépèlé, Elédùà ó fún wọn ní ọgbọ́n àti òye láti lè bá wa tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí kó lè lójútùú. Elédùà ó sì fojú àwọn aṣebi hàn.
Mo wá ń fi àkókò yìí rọ ẹ̀yin èèyàn wa wípé ìpẹ̀jọ́ yìí yóò tẹ̀síwájú, èyí níwòyí ọ̀la tí í ṣe ọjọ́ 2 oṣù kejì nínú ọdún tá a wà yìí. Mo sì ṣe é ládùúrà wípé Elédùà yóò dẹ́mi wa sí. A ní rìn níjọ́ tí ebi ń pọ̀nà, ohun tá a jẹ là ń wá kiri, a sì ní pàdé tí ó jẹ wá. Ẹ jẹ́ ń dókè lọ́hùn ná, mò ń bọ̀.
Ló bá dé níbi ká ṣètò ìwé ìrìnnà láìsí kọ́nu ńkọ́. Ọ̀gá ni Fox Excellence Able Travels and Tour Limited. Ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ló gbafẹ́? Ká ṣètò ìwé ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. Ṣètò iléègbé lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkẹ́kọ̀ọ́ lókè òkun. Pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius. Fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. Tó o sì lè lò láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy. Níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. Wọ́n sì ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kọ́kọ́. Kàn sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà Ṣókẹ́ni Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State.
23B
Ẹ tún lè kàn sí wọn ní www.excellencetravels.com.ph tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn. Philippines, +639 693 550 167, Mauritius, +230 584 620 96. Ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà, +234 905 505 2472. Fox Excellence Evans Travels and Tours. Àràbà ní bàbá, ẹni abálábà ní bàbá.
Ǹjẹ́ ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín, ètò ìṣẹ̀lẹ̀ ńlá, níbi tí àṣírí àwọn ẹni ibi tó ti ń tú. Ètò tá a fi ń kọ́ àwọn ènìyàn wa lọ́gbọ́n wípé ẹ jẹ́ á dẹ́kun ìbàjẹ́, ẹ jẹ́ á dẹ́kun ìbàjẹ́, ká ṣe ń tó tọ́, ká ṣe ń tó yẹ, torí pé ọ̀tá fàsókè tó yí dóborí ni. Bára ayé kan ò rí, tọ̀run ń wò. Àríṣe ń sì láríkà, torí tá a bá ṣe lọ́jọ́ tòní, ọ̀rọ̀ ọ̀tọ̀ ni bí ó dà bó bá dọ̀la. Ǹjẹ́ mo kí wa padà bọ̀ sórí ètò wa, ètò yín, ètò ìṣẹ̀lẹ̀ ńlá. Ẹ̀yin èèyàn wa, mo fẹ́ rọ̀ yín wípé kẹ́ ẹ mọ́ bá wa buwọ́lu ṣánẹ̀ wa, kẹ́ ẹ lè mọ jẹ̀gbádùn àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan síwájú síwájú sí i. Ǹjẹ́ tó bá ṣe pé ìgbà àkọ́kọ́ tẹ̀yin ń wò wá rèé, ẹ lè mọ rí wa wò lórí YouTube. Ẹ ṣáà ti lọ sórí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n. Bó bá ṣe pé lórí Facebook lẹ́yìn ti fẹ́ wò wá, ẹ lọ sórí Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Bó bá sì ṣe pé lórí Instagram ibẹ̀ lẹ́yìn ti fẹ́ wúrí wa wò, ẹ lọ sórí Gbàgede Ìmọ̀ _22. Bóyá ẹ wá ní ọjà tẹ́ ẹ fẹ́ polówó, tẹ́ ẹ fẹ́ káyé ó bá yín gbọ́ sí i, ẹ lè pè wá tàbí kẹ́ ẹ pe ẹ̀ka ìpolówó ọjà wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ, tó ń kọjá lọ lórí amóhùnmáwòrán ìkànnì BGI TV. Ǹjẹ́ lábala kejì tá a wá padà sí i, kí ni ìṣẹ̀lẹ̀ ńlá tá a fẹ́ wò? Ìṣẹ̀lẹ̀ ńlá tí mo fẹ́ mẹ́nu bà yìí, ó bá àwa tọkọtaya wí. Àwọn àtẹnu amọ́ ọjà, ṣùgbọ́n tí àwọn ọkọ taya tí wọ́n bá jà, ta ni ó jìyà abẹ̀? Ọmọ ni. Torí rẹ̀ la ṣe gbọ́dọ̀ mọ ro tàwọn ọmọ wa. Lóòótọ́, Ọkọ mi ṣẹ̀ mí, ń fi í lẹ̀. Aya mi ṣẹ̀ mí, ń fi í lẹ̀. Ẹ jẹ́ á rántí pé igi èyí ò dáa, mo yọ́ ná. Ìkejì ò dáa, mo yọ́ ná. Ìkẹta ò dáa, mo yọ́ ná. Ṣé tá a gbé kaná yìí, ṣé yóò sì jiná? Ṣùgbọ́n lákòókò ìgbà mìíràn o, nǹkan míì lè ṣẹlẹ̀ láàrin tọkọtaya tó ṣe pé tá a bá rí i pé ó fẹ́ mẹ́mìí lọ, yóò kúkú dáa ká yàgò fúnra wa, ká ṣe gá fúnra wa fúngbà díẹ̀ láti wò ó bóyá ó ṣeé ṣe káwa méjèèjì ó ronú pìwàdà, torí wípé àwọn bàbá wa mọ̀ wípé ìfẹ́ ńlá kọjá òfin. Lórí ìṣẹ̀lẹ̀ ńlá tá a fẹ́ mú wá lónìí, àwa bàbá, ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú àwọn aya wa, ẹ jẹ́ á mójútó àwọn ọmọ wa, torí wípé bí ìpìlẹ̀ bá bàjẹ́, kí lolódodo ṣe? Ìpìlẹ̀ tẹ́ ẹ bá sì fi lélẹ̀, òun làwọn ọmọ ó tẹ̀lé o. Lọ́pọ̀ ìgbà, ohun tí àwọn ọmọ ń rí tí bàbá wọn ń ṣe nígbà míì, òun làwọn ọmọ náà ó pa wọlé. Lọ́pọ̀ ìgbà, ohun tí àwọn ọmọ ń rí tí ìyá wọn ń ṣe nígbà míì, òun náà làwọn ọmọ ó pa wọlé. Ìdí nù tá a ṣe gbọ́dọ̀ fìwà rere sílẹ̀. Tá a bá wá ń sọ nípa ìwà rere, ìbẹ̀rù Olúwa ní ń jẹ́ bẹ́ẹ̀, èyí tí í ṣe ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ìpínlẹ̀ Delta la fẹ́ lọ lọ́sàn-án yìí. Arábìnrin kan ń bẹ tó ṣe wípé òun àti ọkọ rẹ̀ tó fẹ́, wọ́n ti bímọ, wọ́n bímọ obìnrin kan. Ṣùgbọ́n gbà tí ètò àkókò kan tọ́mọ náà ti tó bíi ọmọ ọdún 10, lèdè àìyedè kékeré kan bá ṣẹlẹ̀ láàrin arábìnrin àtọkọ rẹ̀. Lárábìnrin bá mọ̀ tutọ́ sókè o, ló fojú gbà, ló bá ní pẹ́pẹ́sẹ́ o, òun ò lè gbé pẹ̀lọ́kọ òun mọ́, òun ò mọ̀ ọ́ lọ ni. Ńlá arábìnrin yìí bá fọkọ rẹ̀ lẹ̀. Ìgbà tí ó fọkọ rẹ̀ lẹ̀, ó mú ọmọ rẹ̀, ọmọ obìnrin, ó mú un dání. Ló bá fi ilé ọkọ lẹ̀, ló mọ́mọ rẹ̀ lọ. Ṣùgbọ́n gbà tó mọ́mọ yìí lọ, tí ó fi wá tó àkókò kan, ló bá tún wá pàdé arákùnrin kan, èyí tí orúkọ rẹ̀ á mọ́ jẹ́ Marvin Mọ́dí. Orúkọ ọkùnrin tárábìnrin pàdé yìí, ó ń jẹ́ Marvin Mọ́dí. Ìgbà tó pàdé arákùnrin Marvin Mọ́dí yìí, lọ̀rọ̀ wọn bá wọ̀, wọ́n sì ń gbé ní agbègbè Ibùsà, Ibùsà North Local Government nípínlẹ̀ Delta. Ìgbà tọ́rọ̀ àwọn méjèèjì ó wọ̀ ni wọ́n bá jọ ń gbé gẹ́gẹ́ bí tọkọtaya. Ńgbà wọ́n jọ ń gbé, wọ́n ti lò bí ọdún kan pẹ̀lúra wọn.
Wọ́n ti gbẹ́nu lé ọdún kejì. Wọ́n ṣàjọ wà títí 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 tí. Ṣùgbọ́n ńgbà tọmọ obìnrin yìí, ọmọ tó bí tó mú dání, ìgbà tọmọ yìí è pé ọmọ ọdún 11, arákùnrin Marvin Modi yìí, ẹ pé kí ló ṣe? Ara àwọn ìwà ìbàjẹ́ tí ń bẹ láwùjọ wa tí ò yẹ ká gbà láyè rárá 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 ńlá arákùnrin yìí wù níwà. Ẹ jẹ́ mọ̀ pé arákùnrin yìí, bó ti ń báyà sùn ló ń bọ́mọ sùn, bó ti ń báyà sùn ló ń bọ́mọ sùn. Ìgbà tí gbogbo rádaràda ìwà ń lọ bẹ́ẹ̀, tíyà ọmọ ò fọhùn, kò fọhùn torí wípé ó ń wò ó wípé àjọṣepọ̀ láàárín òun àtọkọ òun tuntun, òun ò fẹ́ kó dàrú. Ọ̀gẹ̀dẹ̀ ń pọ́n, a ló ń bàjẹ́. Ẹni tí ò kẹhùn sọ̀rọ̀ yóò kẹtàn sáré. Lábẹ́bìnrin ìbá gbójú bí ẹni pé nǹkan kan ò ṣẹlẹ̀. Ṣùgbọ́n lákòókò ìgbà tí àṣírí arákùnrin yìí tú, ọmọbìnrin ìyín ọmọ rẹ̀ tó bí tó mú lọ sílé ọkọ rẹ̀ tuntun, ó ti pé ọmọ ọdún 17, 17 years old. Lọ́jọ́ kan lọmọ ìjáde síta ló bá sọ fáwọn aráalé pé nǹkan báyìí ló mọ̀ ń ṣòun, nǹkan báyìí ń ṣe ọ́, ó ṣe wá sọ fún ìyá rẹ̀. Ó ní kì í ṣe ohun tóun lè sọ fún ìyá òun. Làwọn nǹkan ṣàgbà nímọ̀ràn ló bá mú un lọ ilé ìwòsàn. Ìgbà tí wọ́n débẹ̀ tí wọ́n ṣàyẹ̀wò fọ́mọ obìnrin ni wọ́n bá rí i wípé ó ti kó àrùn kògbóògùn. Ǹjẹ́ ń bo ló ti kàgbákò eléyìí, ìwọ ọmọ kékeré yìí? Lójú àwọn aráalé lọmọ ìbámọ̀ fọhùn wípé ọkọ ìyá òun, òun ló ń bóun sùn. Kódà látìgbà tóun ti wà lọ́mọ ọdún 11 táwọn ti kó dé ọ̀dọ̀ rẹ̀ ló ti ń bóun sùn. Ìgbà tí èdè on the 27th inú oṣù tó lọ yìí lọ̀rọ̀ ẹ bá dé ọ̀dọ̀ àwọn agbófinró ni wọ́n bá wò ó pé àà, irú ìbàjẹ́ wo ló ń ṣẹlẹ̀ láwùjọ wa yìí? Ni wọ́n bá gbé ìyá ọmọ yìí, wọ́n sì gbé ọkọ ìyá rẹ̀ tí ń ṣe Marvin Modi. Nígbà tọ́wọ́ bá arákùnrin, wọ́n bá gbé e lọ sí àgọ́ ọlọ́pàá. Bẹ́ẹ̀ sì ni àwọn NAPTIP làwọn náà gbọ́ sí ọ̀rọ̀ náà, ìyíhun àwọn ẹgbẹ́ tí wọ́n lòdì sí ká mọ́ fi ọmọ ṣe iṣẹ́ ẹrú. Ìgbà tí wọ́n dé àgọ́ ọlọ́pàá tán wá bi ìyá ọmọ yìí pé, ǹjẹ́ abiyamọ nìwọ báyìí àbí abiagba ni ọ́? Irú nǹkan báyìí ń lọ lábẹ́ òrùlé rẹ, o ò sì rí nǹkan ṣe sí i. Níyà ọmọ ìbámọ̀ ń ké wípé kì í ṣe póun ò mọ̀ sí i, ṣùgbọ́n òun ò fẹ́ kí àjọṣepọ̀ tí ń bẹ láàárín òun àtọkọ òun ó bàjẹ́ ni.
Ẹ gbọ́rọ̀ lẹ́nu ẹyẹ. Ẹ wo ohun tó bá lé ayé dà. Ẹ wo ohun tó sọ lé ayé dà. Ní báyìí, ìgbà tí wọ́n lọ ṣàyẹ̀wò fún ìyá, wọ́n rí i pé òun náà ó ti kó àrùn kògbóògùn. Ọmọ ó ti kó àrùn kògbóògùn. Ẹ wá wo bàbá ọ̀daràn awáyémọ̀kú, ẹ wo ohun tó dálẹ̀ báyìí. Ẹ̀yin òbí, àwọn ọmọ wa lọ́jọ́ ọ̀la wa o. Ó sì ṣe pàtàkì ká fún àwọn ọmọ wa ní ẹ̀kọ́ tó dáa kán lè ní ọjọ́ ọ̀la rere. Wọ́n ní tọ́ ọmọ rẹ kó lè fún ọ nísinmi. Bá a bá ṣe ń tó tọ́, òun láà ní àwùjọ tí ó fini lọ́kàn balẹ̀. Bákan náà ní sì mọ fàkókò irọ́ gbogbo àwa òbí ní pàtó, ẹ jẹ́ á mójútó àwọn ọmọ wa obìnrin, ó ṣe pàtàkì. Ẹ jẹ́ á dẹ́kun pé kí ọmọ mọ́ kánjú lọ lé ọkọ. Ó ṣeé ṣe kí màmá ọmọ yìí náà fúnra rẹ̀ kó má gba ẹ̀kọ́ tó yẹ kó gbà. Ó ṣeé ṣe kó jẹ́ wípé ààbò ẹ̀kọ́ ló gbà kó tó lọ fẹ́ bàbá ọmọ yìí, tó tún fi mú ọmọ náà kúrò nílé bàbá rẹ̀ lọ sílé ọkọ tó wá lọ fẹ́ yìí. Ohun kan tá a gbọ́dọ̀ mọ̀ ni wípé ihun tí gbogbo wa bá tì sáwùjọ, òun làwùjọ náà tì padà sí wa. Aláàfáwọn ọmọ gànfẹ́, àfọ́daràn, àfápànìyàn. Tá a bá fẹ́ gbogbo rẹ̀, a gbọ́dọ̀ bí ọmọ onípàǹlẹ̀, a gbọ́dọ̀ fi tí ò tọ́ ká fi kọ́ àwọn ọmọ, torí tí wọ́n bá ṣí ojú àwọn ọmọ sí, òun ni ó wà nú ọpọlọ wọn. Bàbá tó ń ránmọ ní sìgá, ìyá tó ń ránmọ lọ wo àlè rẹ̀ nílé ìtura, tàbí ìyá tó ń ránmọ sálè, ẹja yí padà, ẹja ṣe ohun tó tọ́ ká lè ní àwùjọ tí ó fi wá lọ́kàn balẹ̀, ká lè ní àwùjọ tó ṣe wípé lọ́jọ́ iwájú ọkàn wa ó balẹ̀ pé kò ní sí tí ó ṣe àwọn ọmọ wa. Mo sì wá ṣe ládùúrà lọ́jọ́ tòní, gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá nílé, ẹ ní sunkún lórí ọmọ, ẹ sì ní géka àbámọ̀ jẹ lórí àwọn ọmọ yín. Ìgbésẹ̀ tẹ́ ẹ wàá gbé tẹ́ fi mọ́ ọ dára yín lẹ́bi, tàbí tẹ́ fi mọ́ ọ sọ wípé a ǹbá mọ̀, ǹbá ti ṣe bẹ́ẹ̀, irú rẹ̀ ò ní ṣẹlẹ̀ sí wa o. Eléyìí ìní ó tún wá mú mi lọ sínú ìṣẹ̀lẹ̀ ńlá ẹlẹ́ẹ̀kejì tá a fẹ́ mẹ́nubà nípa ọmọkùnrin kan àti obìnrin kan. A fẹ́ rìnrìn àjò lọ sí ìpínlẹ̀ Imo State ní Mbaise Local Government. Ẹ̀yin èèyàn wa gbọ́dọ̀ mọ̀ wípé àṣà àti ìṣe ilẹ̀ wa kò lè parẹ́. Àwọn àgbà náà sì bọ̀ tán wípé báyìí là ń ṣe nílé wa, èèwọ̀ bòmíì ni. Ohun tó bá ti pè ní àṣà, tó pè ní ìṣe àwọn ẹ̀yà kan, kò ṣe ohun tí a lè fọwọ́ rọ́ sẹ́yìn. Arákùnrin àti arábìnrin Tí mo fẹ́ mẹ́nu bọ̀rọ̀ wọn yìí, ohun tí wọ́n ṣe nílùú wọn ó lòdì sí àṣà wọn. Torí náà, àtọba àtìjòyè, kí ni wọ́n ní kí wọ́n ṣe? Wọ́n ní kí wọ́n fi ìlú lẹ̀, kí wọ́n wábi gbà lọ. Wọ́n kọ̀ wọ́n gẹ́gẹ́ bí ọmọ ìlú náà. Ayé ti dorí kodò. A gbọ́dọ̀ ṣọ́ra. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ la gbọ́dọ̀ mọ̀ ṣe torí pé ilẹ̀ ń yọ̀. Arákùnrin àtarábìnrin tí mo fẹ́ mẹ́nu bọ̀rọ̀ wọn yìí, ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n jẹ́. Ṣùgbọ́n a gbìyànjú láti ṣèwádìí bá a ṣe lè ráwọn òbí wọn. Ṣùgbọ́n tá a gbọ́ ni wípé àwọn méjèèjì ni wọ́n ti ń gbé pọ̀ fúngbà díẹ̀. Ṣùgbọ́n gbà tí ó ṣe ṣà làwọn ará àdúgbò bẹ̀rẹ̀ sí ní fura sí wọn wípé áá, ẹ̀gbọ́n àtàbúrò yìí, ṣé kìí ṣe páwọn ọmọ yìí ń ṣàṣemáṣe ṣá? Ṣùgbọ́n gbà táṣìírí wọn ó tú ni wọ́n bá mú wọn. Bẹ́ẹ̀ ni wọ́n sì fẹ̀sùn kàn wọ́n wípé wọ́n ń bára wọn sùn. Débi wípé ẹ̀gbọ́n ti wá sọ àbúrò rẹ̀, ó ti sọ di aya rẹ̀. Ó ti fi àbúrò rẹ̀ sí ọ̀nà aya débi pé wọ́n ń rí ìhòòhò ara wọn, wọ́n sì ń bára wọn sùn lọ́mọ tìyá ti bàbá kan náà. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ó ṣe pàtàkì fún wa láti máa nífura lọ́pọ̀ ìgbà sí àwọn ọmọ wa. Ohun tí wọ́n ṣe yìí, ìgbà táwọn kábíyèsí ìlú wọn fi gbọ́ ní Mbàsì Local Government, wọ́n náà ti dẹ́bọ rébi pé tí wọ́n ṣe ó lòdì sí àṣà ilẹ̀ àwọn, ó sì lè fa àwọn rògbòdìyàn ohun tí ò dá sílùú. Torí náà ni wọ́n ṣe pa á láṣẹ pé káwọn méjèèjì ó fìlú lẹ̀. Bẹ́ẹ̀ sì ni wọ́n sọ fún wọn wípé wọn ò gbọ́dọ̀ gbà á lérò wípé àwọn fẹ́ padà wá sínú ìlú, torí wípé bí wọ́n bá gbarú ẹ̀ lérò, ń tójú wọn bá rí kí wọ́n mọ̀ rán. Ẹ̀yin òbí, mo fẹ́ rọ̀ wá torí wípé ayé ti dohun míì báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ohun ló ń ṣẹlẹ̀ tó nílò pé ká mọ́ ọ fura. Lọ́pọ̀ ìgbà mìíràn, tẹ́ ẹ bá rọ́mọ ọkùnrin àtọmọ obìnrin tí wọ́n jọ ń ṣeré, kò burú nù pé kẹ́gbọ́n àtàbúrò jọ mọ́ ọ ṣeré. Ṣùgbọ́n ẹ já fìfura sí i. Àwọn tó bá jẹ́ èèwọ̀ àṣà ilẹ̀ wa, kódà ìwé mímọ́ gan lòdì sí i. Ẹ mọ̀já wù níwà. Ayé ti dayé fọ́nrán ẹ̀rọ lé lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ ohun làwọn ọmọ ń wò láyé ìsìn.
Ẹ jẹ́ á mọ ohun táwọn ọmọ wa ọmọ wò. Ẹ jẹ́ á mọ ibi tí a mọ̀ jẹ́ káwọn ọmọ wa ọmọ jẹ̀ sí. Ẹ jẹ́ á mọ irú àwọn ọ̀rẹ́ táwọn ọmọ wa ń kó. Wọ́n ní fọ̀rẹ́ rẹ hàn mí, ń sì sọrú ẹni tó jẹ́ fún ọ. Ẹ̀yin èèyàn wa, ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá wa, ẹ jẹ́ á mójú táwọn ọmọ wa, ká sì fún wọn ní ẹ̀kọ́ tó péye, kí àwùjọ wa kó lè dá lọ́jọ́ ọ̀la. Torí pé àwọn làwòrán wa, àwọn láṣọ wa. Wọ́n ní bí aládìí ò bá sí nílé, ọmọ wọn ní jogún ẹfun. Torí náà, ẹ jẹ́ á ṣe ohun tó tọ́, ẹ jẹ́ á ṣe ohun tó yẹ, ká lè wí nípa tiwa wípé a ṣe wọ́n tá a lè ṣe. Ẹ ṣeun ẹ̀yin èèyàn wa. Lẹ́ẹ̀kan sí i, mo fẹ́ fi àkókò ìrán wa létí, ẹ mọ́jà gbàgbé. Níwòyí ọ̀la ní ìgbẹ́jọ́ mọ́ tẹ̀síwájú nílùú Òṣogbo nípa ikú tó pa olóògbé Timothy Adégòkè. Bẹ́ẹ̀ sì ni agbẹjọ́rò Timothy Adégòkè olóògbé, ìyún bàbá Fẹ́mi Fálànà, àti ẹni tó ṣíwájú agbẹjọ́rò Dr. Ramon Adédoyin, bàbá Kéèké Ẹlẹ́ja. Ẹjá wo ohun tí ó ṣẹlẹ̀ lọ́la. Mo wá ṣe é ládùúrà wípé Elédùà yóò dẹ́mi wá sí. Àdúrà wa sì ni pé olódodo kò ní kú sípò ìkà. Ǹjẹ́ kó tó wá di níwòyí ọ̀la, èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, àrólé bàbá gbàgede ìmọ̀, Ọlálékan Ìgè ni mò ń dágbére fún yín wípé ó dàbọ̀.
Nǹkan ṣẹlẹ̀ ṣe rí, ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o. Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yí dó borí, bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí Ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Tó ń ṣẹlẹ̀